Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo, àtúntò wà lórí ọ̀rọ̀ Dollars. Ẹ wo kí ló ṣẹlẹ̀ sí Dollars àti ìyàwó ẹ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Ìfẹ́ Love. Ẹ wo, Ìfẹ́ Love ló jáde, ló sọ oríṣiríṣi ọ̀rọ̀ ní Instagram page ẹ̀ kó tó di pé ó jáde wá sí TikTok live pẹ̀lú ìyá olúwa Dollars tá a mọ̀ sí Mummy Dollars. Ẹ wo, Ìfẹ́ Love sọ oríṣiríṣi ọ̀rọ̀, ó sọ nǹkan tó ń lọ nínú ìgbéyàwó ẹ̀. Ẹ wo oríṣiríṣi fídíò wọn alẹ́ tá máa play fún yín nípa ẹ̀kọ́ ẹ̀dẹ́kìgbà àkọ́kọ́ ní ẹ̀dá fún wa lórí ìkànnì. Ẹ like, ẹ comment, ẹ subscribe, ẹ share àwọn videos wa kí ba lè máa jẹ ìgbádùn àwọn content báyìí. Ẹ wo, Ìfẹ́ Love ti sọ̀rọ̀, ó sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ẹ wo, Ìfẹ́ Love ti jáde síta tẹ́lẹ̀ ní Instagram tó sọ wípé ọkọ òun lọ sí ilé ẹ̀, òun fẹ́ lọ mú ọmọ òun ní ilé ọkọ òun, lòun rí ẹlòmíì. Ó tún sọ artist lẹ́ni tó sọ pé òun bá nílé ẹ̀ o. Ó sọ oríṣiríṣi ọ̀rọ̀, ó tún ní pé ó ní oríṣiríṣi rẹ́dẹ̀rẹ́dẹ́ ló ní ọkọ òun fojú òun rí. Àwo àwọn rẹ́dẹ̀rẹ́dẹ́ wo gbogbo ẹ̀ lẹ́ máa ní àǹfààní láti gbọ́ lónìí. Ẹ wo, ẹ ká má ẹ̀ka fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ká má fi àkókò ṣòfò. Ó yá, ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká tú ojú abẹ́ kó.
Lola was like this. She was like this, hiding in the bath. She was like that, hiding. And I was like, "You are the one I said, hope I'm not invading your privacy." And I left. And this guy looked me dead in the eye that nothing was wrong, that they shot and this girl wanted to bath. Bath, fully clothed, hiding in the bathroom. The first time I went upstairs, there was literally no sound of water. There was literally no sound of anything. Like you could hear a drop spin. And I left. I took my son and left. I was not feeling fine. I had the surgery. He kept calling me. I need to know the hospital I am. I said, "See, I don't want to have to deal with you anymore. I don't want to deal with you anymore. Only anything that concerns Tiffany." This guy came along, and me that I found out, they told me that at some point this girl was not even going and coming. This girl was staying in his house. Even on the day of the engagement, they left the girl in the house. He left the engagement, left the hotel to go back to meet this girl in his house. Like, you're fucking a guy, you know that he's going. I don't know where some people put their self-respect to. You're fucking that. This Lola say congratulations on your engagement to me. Everybody that knew Dollars was at that engagement. The girl was not there. Later, everybody was, Mommy Dollars was telling me that she knew something was going on. That she would go to the house and she would see the girl in the midnight. In the midnight, that she would tell Dollars that nothing is happening. He can lie. See, if you want the greatest, like this guy will lie. If Dollars to tell you good morning, go outside and check if it's morning, if it's actually morning. Like, I'm fed up.
Try láti message yẹ. Mo ti message yẹ, please. And you know what? Go and rest. Off this life. I'm begging you in the name of God. Off this life. Go and sleep. Go and rest. Jọ. Go and rest. Ṣó ti gbọ́? Please. Go and rest. Lọ sùn. Lọ sùn. Off the life. Lọ sùn. Má bínú. Mo fọlọ́run bẹ́ẹ̀. Èmi ni mo ṣẹ̀ ẹ́. Èmi ni mo ṣẹ̀ ẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo bá ṣẹ̀ ẹ́, dáríjì mí. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo bá ṣẹ̀ ẹ́, èmi ni mo ṣẹ̀ ẹ́. Èmi ni mo ṣẹ̀ ẹ́. Èmi ni mo ṣẹ̀ ẹ́.
You are still like a mom to me. But it's just too much. I've had it up to here. Like, what does Ola want from me? Does he want my blood?
Èmi ni mo ṣẹ̀ ẹ́. Sorry, sorry, let me tell you something. A lot of people.
Why did you propose?
Ní sùúrù. A lot of people, máa gbọ́ mi. A lot of people tó wà bíbá ìtọ́ ní no gree, no gree. Nǹkan tí ẹlòmíì tó wà lábẹ́ ẹlòmíì tó ń ju ẹlòmíì lábẹ́, ó ju tiẹ̀ lọ o. You know I never supported my son. Mi ò support ẹ̀ nígbà kankan rí. Kò sígbà tẹ́ bá ní misunderstanding, ẹ̀yin ẹni mo máa ń wà o. Mi ò support Ọlá rí o. Ọlọ́run dẹ̀ mọ̀ o. Ìṣẹ̀dá ẹ̀ dẹ̀ mọ̀ o. Ọlọ́run bí lè wo ọ̀ṣọ́fà dẹ̀ ń rí o. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ìbànújẹ́ ọkàn ló jẹ́ fún mi o. Ìbànújẹ́ ọkàn ló jẹ́ fún mi o. Mo ti ka a lot of messages lẹ́nìí. Àwọn èèyàn ti bú mi bú mi wípé mi ò tọ́ ọmọ mi. Kò sí wàhálà. Gbogbo àwọn tó ní mi ò tọ́, wọ́n mọ ọmọ tí wọ́n tọ́ ni. Kí wọ́n tọ́ ọmọ wọn. Kí Wọ́n á dẹ̀ jèrè ọmọ wọn. Gbogbo abiyamọ tó bá wà níbí, ẹ máa jèrè ọmọ yín o. Ṣùgbọ́n tá a bá wá rí ẹnikẹ́ni tó sọ bad comment àbí tó sọ wípé ẹ no gree, nǹkan tí ẹlòmíì gbé sí abẹ́ ìfẹ́, mo fi oríṣiríṣi ọ̀rọ̀ ara mi mo fi ṣàpèjúwe fún ẹ o.
I'm not even doing it. Yes, Lord. I'm just
Just leave this, just stop, go and rest. Those people that are attacking me, jẹ́ kó attack mi. Gbogbo nǹkan tó bá wù wọ́n kan sọ. Kò sí ẹni tó mú mi gbọ́ bí ò ṣe ọmọ mi ló mú mi gbọ́. Mo dẹ̀ máa ń sọ, kò sí ìgbàkigbà tí ọlá bá gbèsè ẹ̀ dé. Ìwọ náà mọ̀ o, o lè sọ ní life life ni mo wà tí mo ti ń sọ yìí o. Ẹ̀yìn ẹni mo máa ń wà o. Àìmọye ìgbà tí mo ti bá ọlá jà nítorí tiẹ̀, àìmọye ìgbà tí mo ti fi orúnkún mi méjèèjì tí mo ti fi kúnlẹ̀ fún ẹ tí ò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀, tó jẹ́ èèwọ̀ nílẹ̀ Yorùbá. Fáànù yẹn ò jẹ́ kí n gbọ́ nǹkan tó fáànù yẹn ò jẹ́ ká gbọ́. Àìmọye ìgbà tí mo ti fi orúnkún mi kúnlẹ̀ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn Yorùbá àgbàlagbà tó bá wà ń bí, wọ́n máa máa mọ̀ o. Àìmọye ìgbà tí mo ti fi orúnkún mi méjèèjì báyìí tí mo ti fi kúnlẹ̀ fún ẹ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, nítorí pé mi ò fẹ́ kí ìgbéyàwó ẹ dàrú, nítorí pé mi ì fẹ́ kí ìgbéyàwó ẹ dàrú ni o. Kì í ṣe pé bóyá mo gọ̀ o, kì í ṣe pé bóyá mo gọ̀ o, nítorí pé mi ì fẹ́ kí ìgbéyàwó ẹ dàrú ni o. Mo bímọ tèmi o.
But lẹ́yìn yẹn náà, ó sì máa tún ṣe the same thing. Kò ń gbọ́rọ̀ lẹ́yìn everything. So nǹkan tẹ̀mí sọ ni pé kí ni Ọlá, what does he want from me? Does he want my blood? Does he want my blood? When you know that you have these things in mind that you want to do, why do you keep begging? Why did you propose? Why did you keep begging and you go around to fuck around? Why do you keep begging and you fuck around?
Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. Ó dáa, má bínú.
You drag everybody in front of your son, in front of woman home.
Mo fọlọ́run bẹ̀ ẹ́. Nǹkan tójú mi rí.
Respect me.
Nǹkan tójú mi rí, ojú mi ò rí rí ọláyé mi o.
Àwọn lè wò mí lójú.
Lórí social media.
Lójú. Ó máa jẹ́ káwọn disrespect
Ẹjọ́ mi ò ẹjọ́ mi ò wá sórí social media rí o. Eléyìí tí mo rí yìí bà mí nínú jẹ́
Torí mo fi ọlá, ó jẹ́ káwọn èèyàn máa disrespect me. A lot of people are calling me names. I have messages every day. It's in literally every girl's DM.
Ah,
Because he wants to have sex. Is it about sex or he wants to fuck? Why did he propose to me? Ọjọ́ tó gbé yín wá pé ká wá kúnlẹ̀, kílẹ̀ tó ṣe ní ká wá kúnlẹ̀? Ó gbé mọ́mí ẹ̀ wá kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì nígbà tó mọ nǹkan tó máa ṣe. Ó ti he has something he wants to do in his mind. He has things he wants. Does Ola want my blood? I really want to talk to him. Does he want my blood? Tó fẹ́ ẹ̀jẹ̀ mi ni? Kí ló fẹ́? What does he want from me?
Ìfẹ́, mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run.
Ola will go and tell people that we are not together, that I'm just a baby mama, and you are and he's there begging.
Ìfẹ́, mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run.
Ola will go tell people demeaning things about me.
Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́.
People demeaning things about me.
Ìfẹ́, mo fi Ọlọ́run bẹ̀ ẹ́.
I'm not feeling fine.
Ìmí, bá mi bẹ̀ gbọ́n ẹ̀. Bá mi bẹ̀ ẹ́, ẹ bá mi bẹ̀ ẹ́, mo fọlọ́run bẹ̀ ẹ́.
Fresh out of surgery. I'm not supposed to be shouting.
Mo owó náà mọ̀ pé o ṣẹ̀ṣẹ̀ ṣe operation ni. Mo ẹ̀ sọ nǹkan kan fún mi. Mo kàn bá dí mi online ni. Àwọn èèyàn ló bẹ̀rẹ̀ sí ní tag mi.
There is no problem. Kọ́lá máa ṣe lọ o. Kọ́lá, God will judge everybody.
Ìfẹ́, mo fọlọ́run bẹ̀ ẹ́.
God will judge him. Ẹlẹ́dàá mi ò ní sùn.
Ìfẹ́, mo folújọ mímọ́ bẹ̀, mo fọlọ́run bílẹ̀.
This was how I found out my husband has been cheating on me. I found out yesterday, and this was what happened. I know I'm not that type that brings my family stuff online, but I was so broken that I need to share this at least so I can feel a little bit better. So yesterday night, my husband said we should go out. It was a friend's event, and you know me, I'm not really a party person like that. So, and he was just really keen that let's go now, let's go, let's go together, let's go together. I said, "Oh, okay, no problem." So we got there. You know, he's a social butterfly. He sees his friend, other comedians were there. So he was really having a discussion with other people. And I just sat at the bar because it was at the club. So I just sat at the bar. I was having a drink. And then a lady came to meet me. And she was like, "Hi, Ife, I know you, blah, blah, blah." And I was like, "Oh, thank you." Say, "I follow you. I check your videos." I said, "Oh, thank you for following me." She now said that she came out because she's happy and she just met him. And you know, when somebody is just trying to be unnecessarily friendly, I mean, I'm not the kind of person that push people away. So I was like, I was just listening. He said, I met this guy and the guy has been everything to That the guy has been everything to her. The guy has been caring. The guy is this, the guy is that. She was just showering praises of the guy. I was like, "Ah, ah, girl, you're really in love." I said, "Congratulations." He said, "Even the guy is here right now." I said, "Where?" He said, "At this party." Because of the way she had explained how she fell in love with the guy, I was like, "Oh, okay, can I meet the guy?" Because yeah, that the guy that she loved, she really loves the guy, but the guy is not wanting something serious. That's the only problem. Guy, she said she and the guy, they clicked and all. So I was like, "Oh, the guy is there. Can I, where's the guy?" And I said I should look behind. That the guy is this guy standing behind. And I looked, and my husband was the only guy standing behind me. So I was like, I wanted to play dumb. I was like, "No, there's no guy behind us." He said, "That particular one standing." I said, "The one on dread?" He said, "Yes." "On black shirt?" He said, "Yes." I said, "Girl, are you serious?" I said, "This is why he doesn't want something serious with you, because we are married." The girl was like, "I know." Ha! I wanted to run mad when I heard "I know." Because apparently she said she knows me, so she would have been seeing him on my page and all of that. I was just angry. Then my husband walked towards me and he tapped me on the shoulder and said, "Hey, I was willing to tell you, blah, blah, blah." I could not even wait. I just stood up because I was ready to leave. He said, "We were willing to tell you what." So as I was about leaving that place, that was when